Ti fọwọ́ mugun jàró sọ, wọ́n ti fọwọ́ mugun rẹ̀ jàró sọnù.
Báwo ló ṣe jẹ́ nísìn 5,000 mi kọ́?
Ọ lọ lé wọn lọ gbà ni.
Ìṣe kí ni? Ọ̀fẹ́ rí wèrè ìgbà wo èmi ọmọ bàǹkan jẹ́ ṣàlàyé máa bá bí jẹ́.
Ṣé bá bọ̀dá Núrù?
Èmi ọmọ bàǹkan jẹ́ máa bá bí jẹ́ 5,000 àmì dà.
Ṣé mi mo gbowó lọ́rẹ̀ ni?
Ìfẹ́ mọ̀ ibi náà ti ń ṣiṣẹ́.
Jógódó.
Hello, provide them or you give me my money. Hey.
Jógódó.
Gbogbo ará àdúgbò ẹ̀ ń gbọ́ nísìn.
Mo bọ̀dá Núrù ìbọn fa wàhálà o.
Wàhálà ọ̀sẹ̀lẹ̀.
Ìbọn fa wàhálà o.
Tó o ti ṣètò àti fún mi lówó mi.
Ṣọ́ra rẹ o.
Ṣàlàyé.
Ṣé wèrè lábọ̀ o?
Ọ̀jẹ̀ ìyà. O lè jẹ méjì.
Ṣé wèrè lábọ̀ o?
O lè jẹ méjì ọlọ́mọ mu wa. Fi mí lẹ̀.
Jógódó. Ee. Ah.
Ó dà pé ẹ̀ sí èrè.
Ayi. Ayi. Kí ló dé? Ìwọ mọ̀ bá sọ̀rọ̀, kí ló dé? Kí ló dé fún sunkún?
Ìṣe ní sunkún. Ẹ ṣé oyún tí mo ní kì í ṣoyún ẹ̀sìn? Ṣé kì í ṣoyún ẹ̀sìn? Ẹ wò, èmi á lọ ṣẹ̀ dànù ni o. Torí kò sí nǹkan tí mo fẹ́ jẹ, kò sí nǹkan tí mo fẹ́ mu. Ṣàlàyé ti ní kí n kúrò nínú ilé, kí n kúrò ní bíbáyìí fáwọn, kí n má wá sí bíbáyìí mọ́. Torí oyún yìí dẹ̀ ni, èmi á lọ ṣẹ̀ dànù ni o.
Dákẹ́ ń bẹ́ẹ̀, ẹ ìwà àgbà mi, kí lọ́mọ ilé ń sọ lẹ́nu yìí? Ọ lọ sẹ́ kíni dànù? Ó fẹ́ lọ sẹ́ oyún tèmi fún ọ dànù, sọ́jẹ́ gùsí.
Mo ti gbọ́.
Kí ni tó ń sọ̀rọ̀ báyìí ná? Bọ́ báyìí sẹ́ ìwọ gan ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ nù. Tó ṣe bẹ́ẹ̀ mi mo fún ọ lóyún, ojú mi dáadáa, ṣé mi ò tó fún ọ lóyún ni? Ṣé mi bàbá bàbá ni mí? Ṣé ètò ẹgbẹ́ bàbá rẹ ni? Ní tí mo fi pera mi grandpa nù. Wo mi ò lọ́mọ kankan. Ìyá yín ò bímọ kankan fún mi, tó bí mi ti ṣàlàyé sí, tó inú rẹ náà ni mò ń retí. Àtìgbà náà láti ń gbìyànjú tí mi ò dùn ọ́.
Kí wá ló wá kèmí pẹ̀lú yẹn? Ẹ kí ló kàn mí pẹ̀lú pé ọmọ kan ò bá yín dá látàárọ̀ dálẹ́ ni? Kí n tèmi? Sẹ́mi jẹ́bi ṣàlàyé ni àbí? Bí n ṣe ṣàlàyé, ṣàlàyé ni ó bímọ fún yín kì í ṣe mi. Èmi ò lọ ṣe eléyìí ni o.
O fara ẹ balẹ̀, o ò ní ṣe ilé. Gbogbo tó ń sọ pé ṣàlàyé fẹ́ lé ọmọ iṣẹ́, ṣàlàyé fẹ́ lé ọ̀dànù, kí lọ́mọ jẹ, kí lọ́mọ. Ṣé ṣàlàyé lọ́dọ̀ sáyé ni? Ṣàlàyé kọ́ ni tó ní tọ́mọ jẹ, tọ́mọ jẹ, tọ́mọ ọmọ ọwọ́ Ọlọ́run ló wà o. Ọlọ́run ló ní bàtí ń sùn bàtí ń jí, ọwọ́ Ọlọ́run ló wà. Só ti yọ. Fọkànbalẹ̀, yín ń gbọ́. Mama, yóò wá fi ìfẹ́ kún. Ebi mi bàbá oyún. Má jẹ́ ń gbọ́ pé ọ lọ rí sẹ́yìn torí pé ọ̀gá ẹ̀sìn kankan kan. Fọkànbalẹ̀.
N tí òfin ní mú mi sẹ́yún. Tí òfin ní mú mi sẹ́yún ni pé kí n wà ń bí, kí ṣàlàyé mọ́ lè lọ. Ṣùgbọ́n tí wọ́n fi lè mú kí ṣàlàyé lé mi lọ, kí mo tiẹ̀ ń sọ gan. Èmi á lọ ṣẹ́ ni o. Tẹ̀sí nǹkan tó kàn mí á lọ ṣẹ́ ni.
Ayi. Ayi. Kí ni sọmọ yìí báyìí ná? Lóyún tèmi fún ọ. Àwọn ìmọ̀ bàjẹ́ o. Tó sì nìkan rí. Ọ wà lọ sẹ́. Lémi tó yẹ kí tí n bá tọ̀ lẹ́lẹ̀ báyìí, ọmọ máa ń dé ní, ọmọ máa ń dún bí tọ́ mi ní tí ọmọ ṣe wẹ́ẹ́ wẹ́ẹ́. Àwa fún ọ lẹ́yọ̀ kan lóye lọ́ọ́ fẹ́ ṣe. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Àbísọ́lá pépéré ń pè. Bísọ́lá Bísọ́lá. Wo ohun tí mo wá rí ọ fún. Àwọn àgbà bọ̀, wọ́n ní bójú bá ń pàkan rẹ̀, gbogbo wa níjọ ń pa o. Ọ gbà mí o. Mo ti bọ́ ha o. Bẹ́ẹ̀ ni.
Alẹ́ kọlù.
O ṣeun. Ọ sá mọ̀ pé mo rí pa àsọdọ̀ Rámọ́tà ìyàwó mi. Gbogbo ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ mo wà báyìí. Àmọ́ àwọn tí ń bá ṣiṣẹ́, mo kọlu méjì nínú wọn.
Ṣé fi mọ́tò gbà wọn?
Mọ́tò bo, ní mọ́tò kọ́, instrument tí mo gbé wáyé náà ni. Instrument náà ni. Àdúrà mi bá gbà látara wọn.
Ṣé pásítọ̀ lẹ́yìn ni?
Mi ṣe pásítọ̀. Mi ní church débi pé màá dájọ́ lẹ̀. Kásámọ̀ fọ́rọ̀ gùn. Ìwọ náà sì mọ̀ pé mo ti ń wojú Ọlọ́run ti pẹ́ ń pọ̀ ọmọ. Ọmọ pọ̀ ọmọ tí àkọ́kọ́ ń gbọ́ ti ṣàìsí èèyàn lọ́mọ kankan láyé mọ́. Rámọ́tà náà ò bímọ kankan fún mi. Àmọ́ ń sígbà táwọn ọmọ méjì wá lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà. Sóyún àwọn awo wọn kí wọ́n ṣẹ́ ni ní kúkúrú. Rámọ́tà ti ní kí wọ́n kú níbi iṣẹ́ báyìí, ó ti lé wọn kú. Èmi ò sì fẹ́ kí wọ́n kú débi pé màá ṣẹ́yún, mo fẹ́ máa rí wọn báyìí kí wọ́n wà lákàtà mi. Táwọn méjèèjì ó fi bímọ papọ̀.
Èjì, ẹ fi janá bí kan ni.
So kéwú ni?
Mi ò kéwú, àmọ́ mo kétumọ̀.
Káírò ni ẹ ti máa ń kétumọ̀ lásán.
So lọ́rọ̀ kan báyìí sìn, ẹ ti fún àwọn méjì lóyún pọ̀.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe gbà mí ni o.
Kí lẹ wá fẹ́ kí n ṣe?
Bó sì gbà mí kọ́ mọ̀ lé ọmọ lọ ni kí wọ́n wà lákàtà mi báyìí, kí n máa rí àwọn ọmọ yẹn títí tí wọ́n fi bímọ, kí èmi náà fọ́ gbọ́mọjó báyìí. Ṣé kí n tí ń ya gan ni? Mo fẹ́ lọ́mọ láyé. Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tẹ fẹ́ ni?
Ní tí mo fẹ́ nù.
Bàbá abìnrin inú kéré inú ayé.
O ṣe, God bless.
Olórí ẹbí ilé wa nìyẹn o.
Mọ́gàjì.
Mọ́gàjà. Ibà adébí ní ìṣe bọ́ọ̀sẹ̀ tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ sí a. Ṣé wọ́n mọ̀ pé olórí ẹbí mo jẹ́? Bínú bá bí mo lè pé kó lè kó mi sẹ́, lè kó mi.
Ẹ má yẹ kí n ṣe yẹn, mi ò lè lé wọn o. Àwọn tó máa ṣiṣẹ́ yẹn náà nìyí. Torí bí mo ṣe wà yìí, iṣẹ́ tí ò bá ti yọ owó, mo ò kí ń jáde. Àbí máa fún mi lówó.
Èmi ò lówó o, èèyàn mo ní o, ìwọ ni kò gbà mí o.
Ẹ má worry.
Gbogbo àti gbà láì lára.
Ẹ káwọn ọmọ ẹ máa bọ̀ lọ́dọ̀ mi náà. At least tó bá ti bímọ sọ́dọ̀ mi, àwọn ọmọ ẹ náà jọ ọmọ gbòòrò. Àjọ máa máa ṣe bí àbí kílẹ̀ fún.
Ọmọ àdúgbò.
Bísọ́lá wọn jẹ́ àṣẹ bá wọn. Àti inú ẹbí ìwà ìwọ tí wà ń gbòòrò, jẹ́ wọn wà ń gbòòrò. Wọ́n tún jẹ́ káwọn ọmọ tèmi ọjọ́ yìí tiẹ̀. Ṣé kí ọmọ nǹkan mọ́ lọ́mọ kankan pè ránṣẹ́ ni? Mo fẹ́ káwọn ọmọ kàwé kí wọ́n kéwú ní.
Ẹ ti ń yọ̀rọ̀ sí mi lára bẹ́yìn.
Rárá o.
Ókè èmi ni mi ò kàwé, èmi ni ọmọ ọ̀tá àbí. Ti ń yọ̀rọ̀ sí mi lára.
Mi sọ bẹ́ẹ̀. Ẹ̀dá ibi tó ipò tó di múnú ẹbí nísìn, ṣé kìí ṣe poore ni? Ibi wọ́n la wá sábà yìí. Aṣọ tó dìgbà nígbà rẹ̀ lára. Dákun mọ́ jẹ́rú mi ó dànù.
Ẹ kò sí wàhálà kí n ṣe yín lálejò.
Àyà ẹ̀mí tí mo èmi náà ní ẹgbẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ ṣe ń lálejò tipẹ́tipẹ́. Ẹ ṣe lálejò.
Ó yá, mo wà lẹ̀.
Ẹ fún olórí ẹbí wa, ẹ fún wọn ní igbó mẹ́ta, ẹ fún wọn ní kòló kan, ẹ fún wọn ní squishes cultural báyìí.
One.
Ẹ má wọrí, mo lè ní kó fún yín lọ́mọ ẹlẹ́lẹ̀ kan kẹ́ máa fi yẹn tì.
Ẹ dákun, gbogbo tó kàkà lẹ̀ níbo ni kí n kó lọ?
Ẹ̀yin náà kó ṣe yín lálejò mi, màá lẹ́yìn kó bá mi bú ọmọ ẹlẹ́lẹ̀ kan.
Ẹ má ṣe yọnu, n mọ̀ pé nǹkan àlejò yín nù, ẹ má ṣe yọnu, mo wà pa, mo yọ̀ǹda, mo wà ókè, mo wà ókè. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí mo gbé wá ní kó jẹ́ ṣe kíákíá.
Ẹ má wọrí.
Ó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́. Tí bá po kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.